My people, what shall it profit a man if he gains the whole world and im come lose im own soul? No be small thing o, my people, for inside this very update. As day dey break, na so shocking shocking updates dey come dey meet us for where we dey. But still and on still, I still dey advise anybody, any man wey ready to marry for this life, make e no just look the woman o, but make e look the family wey the woman comot from. 'Cause this very Mohbad case is an eye opener to every single man out there, because Mohbad no just get luck at all at all when it comes to marriage and wife family, and even im own family sef, e no still get luck. My people, dem say Mama Wunmi contribute for inside wetin really cause Mohbad RIP. No be small thing o, my people. Say the one wey im dey pass through for the Naira Marley, Sam Larry hand unto bully matter, that one small compared to wetin im dey pass through for inside house. Where una go know talk say e be like say truth dey small for inside this matter, na for this DNA matter. You wey be mother, wey be police officer, first of all, mo start with this one. As a police officer wey dem marry your daughter, in-law for that matter, dey pass through thank you and very much, dey go through a lot for the hands of people, dey come out, come dey cry out, dey beg say make dem help am o, dem wan kpai am. You as a police officer wey get influence, wey be oga in charge, wey be say you know what's up, you know where and where you fit run enter to fit give this boy justice wey im dey alive, you no gree do the waka o, and you call am your in-law, and you and your daughter dey conspire, dey pack the guy money, dey collect all the money wey im get based on say you know talk say im love your daughter. My people, inside this life, people dey, and inside this life, when they say wickedness, some people just dey diabolical when it comes to issues of money. You no fight for this guy. Even when this guy dey go from police station to police station, dey petition people one after the other, you no help am do the waka ma, carry the petition letter, take am to where you know so say e go, where the table wey e go reach, wey e go get this justice, wey e go get these people off his back, you no do am. You assume dey where you dey, but your daughter dey send you money, make you do this one, build hotel, build house, do this, do that, dey acquire properties. You dey happy, dey squander. Hi, Mama Wunmi. Mama Wunmi, the Adebanjo's family, make una repent, say the kingdom of God is at hand. Make una fear God for anything wey una dey do for this life. Now dem tell una say make una do DNA. You as a mother cannot call your daughter to order and tell her to go and do this DNA to save your name and reputation as a mother and as a police officer. And tomorrow you go get mind come out say you dey secure our nation? No, tell me. If you as a mother cannot control your home, tell your daughter what to do, the right thing to do at the right time, you go come come out, come tell say you are nation property and you are securing our nation. My people, na for inside this very update, now una go use una ear hear everything wey e happen, how dem take analyze am, how Mama Wunmi take contribute For inside Mohbad matter. How she take be I don't care, dey after money and nothing else. God abeg, I dey use this medium dey beg for any man out there wey wan marry, make God direct you to the right woman and the right family. And I pray make we never ever in our life encounter this kind of family. Even Mohbad for im second coming, e no go ever pray to meet this kind family. Chai, my people, make we gather watch this one, make una hear the shocking update. How a whole police officer can do such kind of thing. Even if the boy offend you, even if the guy you feel say e is not good enough for your son, for your daughter, he did not deserve this. Mama Wunmi, the Adebanjo's family, make una fear God for anything wey una dey do. Make una know talk say law of karma dey, and e go catch up with anybody wey im hand dey for inside this matter. Guys, make we gather, make we watch this one. Carry your chair, make you make sure say you hear am from beginning to the end. No skip any part so that you go fit understand. Fit come analyze am for the comment section. Wetin you think about this family and this Wunmi mama? Make you no forget, I still remain your humble girl, Rekis. Na latest latest ogbonge gist I dey always bring. Make una share this video, make other people too fit notice this very channel and make dem fit know talk say justice we are going to get at the end of the day. Make una no forget to subscribe, click on the notification bell so that anytime we drop tori like this, na una go be first wey dem go notify. To my returning subscribers, God will continue to bless una. Una own no go ever ever spoil like that of this case of Mohbad. And anytime wey una seek for God's face, una go always get am. Make we watch this one together, guys, as e dey hot.
Tóun dẹ̀ fi sílẹ̀ ń bẹ̀ tóun fi kúrò. Tí ò bá jẹ́ wípé evidences oríṣi ń jáde pé Mohbad kọ́ ló lọ́mọ, èmi fẹ́ kọ́mọ yẹn jẹ́ ọmọ Mohbad, kó bá mi bẹ́ orí Darosha one, kó wá bẹ́ orí Wùnmí sí méjì tó jẹ́ ìyá ẹ̀, kó mọ̀ kó bí wọ́n pé ṣe ṣe báyìí sin bàbá òun. Ẹ̀ka bí ẹja eegun, ẹja ṣáwá panla ẹ̀ka kò, ṣùgbọ́n kò ṣe ọmọ ẹ̀. Evidence ti pọ̀ jù. Kò sí gbogbo ìgbà tábíamọ bá ń wòye pé kéèyàn tiẹ̀ wá ṣe àánú ọmọ yìí, tó bá gbé write up jáde báyìí, inú máa bí yín ni. Níbi write up ẹ̀ yẹn, ó débi tó yẹ kó ti mention orúkọ Sam Larry, ọmọ yóò máa mention ẹ̀. The last attack on Mohbad, ṣe ló yẹ kó ṣe by Sam Larry. Kí làṣírí tó wá wà lọ́wọ́ ẹ̀yin méjèèjì? Àṣírí tiẹ̀ tó wà lọ́wọ́ wọn yẹn tí ìwọ ò fẹ́ kí Sam Larry mú síta yẹn, ṣé ohun tí ò fi lè dárúkọ Sam Larry nìyẹn? Wunmi, I dare you to mention Sam Larry's name. Mention Sam Larry's name tó bá sure fún ẹ, because o ò lè máa fún abiyamọ ní igbó dúdú ṣán láì bí Mohbad, kéèyàn má lè sùn, kéèyàn má lè wo àwọn ọ̀dọ́ nínú bóyá 12 hours ló máa lò nínú iṣẹ́ wọn, agídí ló fi ń lo 5, 10, 7 hours nínú ẹ̀, because they must talk about Mohbad. And you as a wife or girlfriend, or yes, as a girlfriend, because you never bear Aloba when Mohbad was alive. Adébánjọ ni ẹ́, but iyì àti ọlá tó o nílé nìyí, Mohbad ló fi sí ẹ lára. Níwọ̀n ìgbà tó wá ti wá jẹ́ kí adé ògo ẹ yẹn kó ṣí lọ, tó wá ní òní jáde kó o sọ pé àwọn èèyàn báyìí ló wà ń bẹ̀, èmi máa wá marry interview Tósìn pẹ̀lú day tó sọ yẹn. You are part of that day.
Yes, she's part of it. Ọjọ́ tèmi ti padà lọ tún interview Tósìn wò, mo ti conclude pé mi ní dáàmú ara mi pé kó wá explain ìdè fún wa mọ́. Nígbà tó bá ti lè conspire pẹ̀lú ọkọ ẹ̀, iCloud tí wọn náà fi tẹ̀lé Mohbad lọ sí show, iCloud yẹn náà ló tú àṣírí ẹ̀ lé lọ́wọ́. And the mistake, bí ọ̀rọ̀ tí Fẹ́ràn sọ pé àwọn tó wà nínú ilé, gbogbo wọn ló ní fídíò bí wọ́n ṣe pa Mohbad lọ́wọ́. Ọjọ́ tó bá máa máa jù síta, tó bá máa máa jù, nítorí wọ́n máa betray ara wọn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa doubt ara wọn. Nígbà tó bá máa pé oṣù 9 gẹ́gẹ́ bí egungun mẹ́sàn-án tó wà lára ọkùnrin, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa para wọn. Wọ́n á máa wò pé eléyìí máa táṣìírí, ṣùgbọ́n bó ṣe ní fídíò lọ́wọ́, wọ́n ti send ẹ̀ sí third party. Ẹ wo fídíò wọn, ẹ kẹ́ ẹ wo fóònù gan, ẹ̀ ní bá ń bẹ̀. Àwọn náà, ìkọ̀ọ̀kan nínú wọn náà ní conscience. Ìkọ̀ọ̀kan nínú wọn náà máa máa wò wípé, ah, Mohbad ti ṣe nǹkan tó dáa fáwọn, ṣùgbọ́n torí pé àwọn ò lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bóyá wọ́n ti múlẹ̀. But ìgbà tí ìlérí Olúwa bá ṣetán, tí Ọlọ́run gbé iṣẹ́ dìde, gbogbo yín lẹ máa ka ohun tẹ́ ẹ jẹ ní ìkọ̀ọ̀kan, táṣìírí yín máa tú. Nobody dislike you, Wunmi, but because you lies too much, too much lies. And as a mother, I dislike anybody that dwell in lies. What is big deal láti come out straight and solve the puzzle and give us the peace that we are looking for? We place a jigsaw puzzle down, missing puzzle, a piece, and you hold on to it. Tó o bá mú sílẹ̀ lẹ́rọ̀, wàá mú sílẹ̀ léle, because abiyamọ ayé, abiyamọ ọ̀run, wọ́n máa gbà lọ́wọ́ ẹ. That puzzle, that piece, you must release it. And funny enough, kò ní ìtìjú kankan. Wọ́n fi ọmọ ẹ wé bàbá 30. Wọ́n ní lọ ṣe DNA test, wà wá lọ sí IG, wá lọ máa wá sympathy. Nobody is ready to give you any sympathy. What is difficult in DNA test? Tí ó dá ẹ lójú pé Mohbad ló lọ́mọ, ṣé kò yẹ kó o jókòó, kó rorí ẹ wò pé tí bàbá ọkọ mi fi ń hammer lórí DNA test, tí the whole general public fi ń hammer lórí DNA test, àwọn èèyàn kan tó súnmọ́ wa mà ti lọ leak àṣírí ọmọ yìí nìyẹn? Ṣé kò yẹ kó o robẹ̀ yẹn wò ni? Because tó bá jẹ́ aláròjinlẹ̀, àwọn tó ń sọ fún ẹ pé Wùnmí máa jó lọ mò ń wẹ̀ yẹn, wọ́n á ṣe fọ́tò ọmọ yẹn, wọ́n á kọ sórí ọmọ yẹn sẹ́yìn, wọ́n á mú síbi tó safe. Tó bá ti dàgbà, bóyá wọn ò sí, tí grandchild wọn tó jẹ́ age mate ọmọ yẹn tó bá rí, á ní nǹkan tí grandma kọ rèé ó, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní bú ọmọ yẹn lọ́jọ́ iwájú pé, "Are you sure?" Even àtọ̀ tó ti gbé lọ fún bàbá tó ní, wọ́n á bi ẹ́ pé, "Are you sure pé ṣé bàbá yẹn náà ló ṣì ló ní ẹ ṣá?" O ò ríro rárá. You are such a wicked and evil girl. Ojú ẹgbẹ́ kókókó, àfi bíyàwó tí mi ò lè dárúkọ. Ojú ẹgbẹ́ kókókó. I don't understand. Tó bá tiẹ̀ jẹ́ omi kan náà ni wá àti ìyá Mohbad mu, ó ro ìṣẹ́jú kan tí ìlérí Olúwa fi dùn ẹ́ nínú, kó o ṣe ìdáríjì fún, kó ẹ jẹ́ kó gbé ayé. All fingers are pointing towards you, and you now came again, industry gods. Ṣó wa okay? Báwo la wàá ṣe fẹ́ mọ industry gods tó o bá sọ industry gods tí ò jẹ́ kó sọ̀rọ̀ fún wa? Because you know that you are going down, but you are trying to drag some big name so that they can go down with you. We don't care. We don't want to know about industry gods, because those industry gods are not living with you people in that house. 15 people.
15. None of you could appreciate the efforts Ilerioluwa put together to make life easy and better for you people to seek justice for him. You all kept mute because of what? Because of what? Ohun tó máa tán, tó máa bá ayé lọ. Wunmi, thank you once again. I appreciate the change of name. You are never Aloba. You are Adebanjo. So if you now change to Lesbobo Awonuga, we are happy to accept that. Just pack your load and leave everything that belongs to Ilerioluwa alone. Tó bá wù wọ́n kó kó fún motherless babies home. Tó bá wù wọ́n kó fún ìjọba. We don't care. We don't care. A kàn lè jẹ́ kó fọ̀nà èrú kó gba nǹkan tí ẹ fọwọ́ ṣiṣẹ́ fún. And for you, Ìyá Wùnmí, thank you so much. For you, Ìyá Wùnmí, you frustrated Ìlérí Olúwa when he was alive. Ó fi account ń gbowó ọkọ ọmọ ẹ̀mí ò gbọ́ rí nílé ayé yìí. Ìyá ọkùnrin ní gbogbo ọmọ tí mo bí o. Ah, ṣé wọ́n fẹ́ rìn lọ ni? Èyí tó wà lọ́wọ́ ìyàwó gan tí ó wà lọ́wọ́ mi gan, tó bá ṣe wèrè, mi ò fẹ́ mọye tá a fi ṣe wedding, ó máa gba lé bàbá àtìyá ẹ̀ lọ ni. Báwo lọmọ ọkọ ọmọ ẹ ṣe ń ṣiṣẹ́, ó dẹ̀ wà happy, inú ẹ dẹ̀ dùn láti máa gba ìlágùn ọmọ yẹn sínú account ẹ̀, ó dẹ̀ ní ọmọkùnrin lọ́wọ́. Mi ní ṣépè fún ẹ ní platform Veron, but ohun tó o bá gbìn, òun ló máa ká. Gbogbo nǹkan tẹ́ ṣe, you people drove Ìlérí Olúwa into depression. Kò ń ṣe nínà tó ń nà níta ló fi wọ depression. The depression came from Wunmi family. Tó bá tají, tó ro ọpọlọ ẹ̀, á wò pé ṣe bí bàbá mi ló jẹ̀yà lórí mi, báwo ni mo dẹ̀ ṣe ń ṣiṣẹ́ tó jẹ́ ìyá ìyàwó mi ló dẹ̀ ń bá mi gbowó yìí? Ìgbà yẹn ló ń wọ depression, ìrònú yẹn ló ń gbé wọ depression. Ẹ frustrate life ẹ. You, Wunmi planted all her family member. Ẹ wá mú straw sí ara Ìlérí Olúwa. You people are now sucking him, sucking him, sucking him, sucking him, débi wípé Dàmọ́lá ló tún monitor banking affairs Ìlérí Olúwa. Abba, Abba, I'm pained. Ìlérí Olúwa suffered. He really suffered in the hand of these people, and I pray may the Almighty Allah judge you people according to what you did to Ìlérí Olúwa.
I've been listening to what
Is to something different. And what you've opened my eyes to is how are we funding him? So that's going to be my next conversation with him. Do you get what I mean?
Can you read this from the screen?